Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ẹ̀ ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, Yínká Ayéfẹ́lẹ́ ni o. Lẹ́yìn tí iná jó radio station bàbá, ó mà ṣe o. Ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Yínká Ayéfẹ́lẹ́ ti wá jáde, ó ti ní kí gbogbo ọmọ Nàìjíríà ẹ̀ẹ̀kan bá òun kí Gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni, Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ṣe bẹ́bẹ́ o. Ah, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá ṣe bẹ́bẹ́. Ẹ bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, gómìnà wò pé, ah, ó mà ṣe o. Bọ̀bọ́ yìí, ó ti gbìyànjú, ó ti represent ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, ah, pé kò ń ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, mo fẹ́ fi SUV, mo fẹ́ fi ta ẹ́ lọ́rẹ. SUV ni o, Jeep, ọkọ̀ bọ̀gìnì, òun ni Gómìnà Ṣèyí Mákindé tí bàbá gbé fún Yínká Ayéfẹ́lẹ́. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò lọ́wọ́ yìí. Nítorí èyí o, Yínká Ayéfẹ́lẹ́ jáde, ó ní, ah, pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ṣe bẹ́bẹ́. Ah, bàbá ṣe bẹ́bẹ́, wọ́n gbé ọkọ̀ bọ̀gìnì fún mi, ẹ bá mi kí wọn. Ẹ̀ẹ́dó ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń sọ pé ṣé ọkọ̀ ló wá kan Yínká Ayéfẹ́lẹ́ kù báyìí, tí gómìnà ló ń gbé ọkọ̀ fún. Ohun tí àwọn ayé bá rí náà ni wọ́n máa ń fẹnu wọn sọ. At least, inú bàbá dùn, inú Yínká Ayéfẹ́lẹ́ ó dùn lórí ohun tí wọ́n fún ẹ. No be small something, kò easy. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, èèyàn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kí Gómìnà Ṣèyí Mákindé. Wọ́n try, wọ́n gbìyànjú, abeg, wọ́n ti rájí ṣubú. Onto this one, Mákindé gift Yínká Ayéfẹ́lẹ́ brand new SUV days after fire got music house. Onto this one, popular gospel singer, broadcaster, and the chairman of Fresh FM Radio, Dr. Yinka Ayefele, was left stunned and emotional on Tuesday when Oyo State Governor Seyi Makinde surprised him with a brand new sport utility vehicles SUV just days after a fire disaster ravaged his music house in Ibadan. Well, onto this, Ayefele, who has been counting his losses following the inferno that gutted section of the Fresh FM complex, was visibly moved as the governor, represented by the Commissioner for Local Government and Chieftaincy Matters, Otunba Ademola Ojo, handed him the keys to the SUV. Now, onto this one, Governor Makinde, during the presentation at the Ayefele Music House Challenge Ibadan, praised the broadcaster for his resilience and the contributions to the entertainment industry and the media growth in Oyo State. Otunba Ojo, who was joined by the Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatunbosun, and the media advisor to the governor, Dr. Sulaiman Olanrewaju, described Ayefele as a symbol of perseverance and then inspiration to millions of Nigerians. It will be recalled that Governor Makinde had visited the station last Sunday, barely a day after the inferno, to commiserate with Ayefele and then assess the extent of the damage. Well, onto this one, Yinka Ayefele has given gratitude to God Almighty, and then also he has used this opportunity, in fact, this medium, to thank the governor for his kind gesture. Ẹ ọmọ Yorùbá, nǹkan tó dá báyìí ni ó yẹ ká máa bára wa ṣe. Ṣẹ́yìn náà rí bó ṣe lọ. Ẹ dó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan jáde pé ẹ ṣé ọkọ̀ ló wá kan Yínká Ayéfẹ́lẹ́ kù báyìí. Ṣùgbọ́n at least, èwo ni ìwọ fún Ayéfẹ́lẹ́? Èwo ni ìwọ fún?
Àbí kẹ́kọ̀ọ́ máa pariwo pé rárá lẹ́yìn ó máa ṣe, ó máa ṣe, ṣé èèyàn la fẹ́ jẹ ni? Àní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ yìí. Ẹ mọ̀ pé àwa náà ti sọ pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, lẹ́yìn ikú Buhari, àlá àwọn gómìnà wa, àwọn ọmọ Yorùbá ti jáde tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fìfẹ́ hàn. Irú nǹkan tí a fẹ́ máa gbọ́ rè, nǹkan tí a fẹ́ kó máa ṣẹlẹ̀ láwùjọ wa rè. Kí Ọlọ́run Elédùmarè kó túnbọ̀ bá wa pẹ̀tù sí Yínká Ayéfẹ́lẹ́ nínú. Kò easy rárá, àbí? Kílẹ̀ ni mo sọ, kò easy. Ọlọ́run má jẹ́ kí irú nǹkan burúkú báyìí kó tún máa ṣẹlẹ̀ láwùjọ wa. Nǹkan rere rere la fẹ́ máa gbọ́. Mọ́tò, why, what about some engines inside the studio? Is that not better? How many cars is he going to have? Nǹkan téèyàn kan sọ ni pé mọ́tò mélòó ni Yínká Ayéfẹ́lẹ́ fẹ́ wà, àbí kẹ́ ra engine, gbogbo àwọn engine tó sọnù ló yẹ kẹ́ ra fún ẹ. Ẹ ṣe ń gbọ́. Na person wey don chop belle full you dey give SUV? Crazy people. Okay. Well, according to Mayor Brown Partner, I say, well, that seems to be a misplaced priority. The government gift would have been more appreciated and well received if the governor had committed to repairing the damages caused by the fire to the business building and the premises beside. Didn't Ayefele already have an SUV? Okay, nǹkan táwọn kan sọ, ṣé ẹ̀yin náà ń gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ? Ṣùgbọ́n èèyàn kan jáde, ó ní pé tí Yínká Ayéfẹ́lẹ́ náà bá mọ nǹkan tó fẹ́ ṣe, ó lè ta SUV yẹn or kó ta àwọn tó ti ní tẹ́lẹ̀, kó fi owó ẹ̀ kan gbà pọ̀, kan fi ra irinṣẹ́, àbí oríṣiríṣi náà ni àwọn èèyàn ti ń sọ. Well, Ọlọ́run Shinders, God is still doing wonders anyway. Well, according to Lidan, according to Ono James, he said, well, congratulations to Dr. Yinka Ayefele anyway. It's not easy at all. Oríṣiríṣi náà láti gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ yìí. Wọ́n ní pé ẹni tó bá mọnú rò yóò mọ̀ pẹ́ dú. Gómìnà ti ṣe bẹbẹ. Gómìnà ti ṣe nǹkan tí gómìnà náà tó lè ṣe at least. Ẹ jẹ́ ká appreciate ẹ̀. Oríṣiríṣi náà làwọn kan máa sọ, gbogbo ẹ̀ náà láti gbọ́ pé well, táwọn náà bá ronú jinlẹ̀, tá bá wò títí náà, a máa wò pé okay o, ó dàbí ó yẹ kí wọ́n bá wọn tún radio station yẹn ṣe ni. Ṣùgbọ́n kò bad náà tí gómìnà bá ní pé ó dáa, òun ò fún ẹ lẹ́ni tí nǹkan ṣe, ó fẹ́ parẹ́ ni. Àbí ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ bẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.